Abeokuta is a very beautiful place with very beautiful people. But some of them will crack your ribs. I remember when I entered school like 17 years ago, and I was actually, you know, all these cabmen. If you stay in your house, you just call them, they will reverse and come and carry you. So something happened one day. I was actually going to Kuto. Something just happened in Pansheke. All these women, they just come. They say, "Taxi, taxi, ṣé ká ké wọlé?" Ọ̀rọ̀ yìí mo ń sọ yìí, ó lágbára gidi gan. Bí taxi driver yìí ṣe bọ́lẹ̀ nìyẹn. Ló bá ń pé, "Ah, kò fẹ́ dáa fún yín náà. Mo rò pé orí yín fẹ́ burú. Ẹ̀ ń pé taxi, taxi, ṣé ká ké wọlé? Ọgbà tó jẹ́ pé last week tẹ́ ké wọnú ọkọ̀ ẹ̀, ó ní ohun tójú mi rí. Iṣẹ́ lọ́kọ̀ lọ sọmọ sọ́ọ̀tì sínú odò Ògùn. Ọlọ́run ló ní kémi gan lóògùn tí mo fi dọ̀fẹ́. Ah, Ògùn pọ̀ jù. Ẹ ní ké wọnú ọkọ̀ yìí, ní ìnígbà." That's just one part of it. And some taxi driver in Abeokuta, they don't usually carry some places. Like you just say, "Taxi, ìyànà mọ́ṣúárì," wọn kò ní dá fún ẹ. Ìyàlá ìyá ẹ ló máa gbé ìyànà mọ́ṣúárì. Ó lọ ṣì. Wọ́n á súnmọ́ wájú díẹ̀, wọ́n á tún dé. "Taxi, taxi, Láǹtòrò." Wọ́n á admit bàbá ẹ sí Láǹtòrò. Ọmọ àlè. Ó dáa náà bàbá, ṣé ẹ máa lọ Arò? Wọ́n ló máa lọ Arò. Wàá lọ, wá padà lọ Arò gbẹ̀yìn ni. Ẹ̀yin ọmọ àlè dédé yìí. Wọ́n á máa po oríṣiríṣi ọ̀nà tòlú ẹ̀ ò ní fẹ́ gbà fún yín. But the simple thing is, when they actually call, they will just, instead of them to just tell you, like the young, young guys they used to do, "Ah, Panṣẹ́kẹ́, a kò ìgbà bẹ́ẹ̀ o. Omi dá, omi kò ìdá o, a kò ìlọ." But they will actually start cursing you. But there are some places in Abeokuta that all these young, young guys like to go. Like you say, Òkèléwó, á ní ó wọlé. Ìsàlẹ̀ Ẹgbẹ̀yìn, wọ́n á pààyè wà. Ṣùgbọ́n tó bá ti lọ ń pa àwọn bí Ìtòkò, Ìta Àkà, Àgọ́ Ọ̀kà, wọ́n á nà, wọ́n á nà. Èmi ò rí bí tí taxi driver ti ń nà àwọn ní passenger l'Abẹ́òkúta rí, ṣùgbọ́n tó bá wá sábẹ́òkúta, it's a very beautiful place. Àwọn nǹkan oríṣiríṣi ló wà níbẹ̀, wàá jó, wàá yọ̀. Ṣùgbọ́n taxi driver ló máa mú gbogbo ẹ̀sùn ẹ nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní pè Ìsàlẹ̀ Ẹgbẹ̀yìn, Òkè Ṣòkòrì, Òkè Ṣòkòrì dẹ̀rì. Wọ́n bá ti gbé Òkè Ṣòkòrì, ẹni fẹ́ pò Òkè Ṣòkòrì pàápàá gágágá ló ga. Torí ẹ̀ náà, mo fẹ́ fún yín ní fídíò tó sexy ju eléyìí lọ, ṣùgbọ́n mo ní kẹ́ ẹ lá subscribe sí YouTube channel mi @MustaphaMaimuna, kí n lè máa pa owó, kó má dàbí pé olúwa máa ṣe comedy lọ́fẹ̀ẹ́ ni kò ní rówó. Ẹ kọ ẹ ṣe, ẹ bá ti ṣe máa fún yín ní hot one. Nítorí ẹ mo ṣe rọra fún yín ní cold one yìí, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe original, tẹ́ ẹ ti lá subscribe sí Mustapha Maimuna lórí YouTube channel kan lè máa fún mi lówó díẹ̀díẹ̀ kémi náà lè rí oúnjẹ jẹun. Ẹ mọ̀ pé kò easy kí ọ máa ṣe comedy. Mo kàn déédéé ni mo fẹ́ máa ṣe comedy. Comedy wà nínú mi, ṣùgbọ́n mo láti fóúnjẹ sínú kí n tó lè máa ṣe comedy. Nítorí ọ̀dí ọ̀rọ̀ yìí, máa pàdé yín tó bá di next week o, because à ń gbáríyá lọ sékòó. Màá máa já yín sí bó ṣe ń lọ. Mi ì rí ju báyìí lọ lénìí. Ó dàbọ̀.